Mo gbẹ́jọ́ o, ọmọ mo gbé gẹ́gẹ́ nílé ayé. Jòjòló aláìlẹ́sẹ̀ ọmọ ni ọmọ náà láṣọ. Yẹ́bùn pàtàkì lọ́mọ jẹ́ o, ẹ̀bùn pàtàkì ṣá lọ́mọ jẹ́. Látọ̀dọ̀ àṣẹ̀dá ló ti wá. Ayọ̀ ayé ni wọ́n jẹ́ o, ilé ọlọ́mọ wẹrẹ kìkìdá ayọ̀ sani. Ọmọ nìrètí ọjọ́ ọ̀la, àwọn náà lògo tá ń wo níwájú. Orísun ìgboyà lọmọ jẹ́, bí ọ̀fà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ làwọn ewé. Gbogbo ẹni Èdùmàrè bù lẹ́bù ọ̀hún, ẹ dákun ẹ sì kẹ́ wọn, ẹ tọ́ wọn sọ́nà tó tọ́, ẹ jẹ́ àdẹ́kun àṣìlú ọmọ. Káyé rán wọn níṣẹ́ ẹdẹ tòrutòru. Gbogbo ìyá àti bàbá ọmọ, kọba òkè dá yín sí, kẹ́ ẹ jẹ́ sọmọ pẹ́ o títí dọjọ́ alẹ́. Ọbẹ̀ nírọ̀wọ́ ràṣẹ̀ fọ́mọ àrídùnnú, àṣẹ̀dá fún yín lọ́pọ̀ ìyálùmọ́. Tó ẹ̀yin ògo wẹrẹ, k'Olódùmarè dá yín sí, kó ṣe yín lọ́mọ àrídùnnú, ọmọ àríyọ̀ tí gbogbo ìdílé ga sókè lálá.